Baby, you funny. Ládùúrú stress ta go through. My dear, sọ nǹkan mi jàre tó bá ti lóò jẹun.
Okay. I don't want anything, but I just want you, and then tí o bá ti lè fún mi nìyẹn. It's okay.
That's good for me. You know, kò lè work. You can help me pick my shoes, okay? I love you. Mwah. Bí ṣebí wọ́n ni mo ṣáà ń bẹ̀ látàárọ̀. Ó dẹ̀ má bínú sí mi náà. Ìwọ náà ṣáà rí gbogbo wàhálà tá go through lénìí. The stress was too much.
Mi ò bínú.
Ò bínú.
Ah, mẹ́rin tó ń jàre, mo ní mi ò bínú. Ah, ewu lẹ́jọ́ olóṣì. Ó dẹ̀ ń tẹnu mọ́ stress, ó ń pariwo stress, stress, stress wo ló go through pé nítorí a lọ kí sister ẹ̀? Ṣé wọ́n ní mọ́tò ni? Ṣé wọ́n lè wa mọ́tò? Torí mi ò understand ẹ.
Baby, you're raising your voice. Ah, okay, kí ló máa wá jẹ?
Olóṣì, sọ mí di chairman garage, oúnjẹ mo wáyé wá jẹ.